Kànké kòwé yóò wá.
Kùtùkùtù tí mo jí ni mo pariwo. Okú ti pa pé kò tẹ̀ dúró wò tàró ó ṣe.
Kòwé kànké kòwé yóò wá.
Kùtùkùtù tí mo jí ni mo pariwo ẹ̀. Okú ti pa pé kò tẹ̀ dúró wò tàró ó ṣe.
Kùtùkùtù ọjọ́ ìsinmi táyé ṣe bí mo ṣe jí. Ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2021. Ìròyìn àkọ́kọ́ tí mo gbọ́ Tọ́pẹ́ mo nírọ́ ni. Wọ́n ní Tèmítọ́pẹ́ Balógun Joshua lọ. Wọ́n ní Tèmítọ́pẹ́ Balógun Joshua lọ sínágọ́gù. Mo ní wọ́n tún gbé kàndé lórí irọ́. Lórí irọ́, lórí irọ́, irọ́ máa ń dòtí tọ́ lọ o. Kò tí ju 30 ìṣẹ́jú ilẹ̀ ti kún. Ìgbà yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé ṣẹlẹ̀ ṣẹ́ o. TB Joshua ọmọ wọn lárí gidi àpò wòlíì ńlá tọ́lọ́run gbé kalẹ̀ sàárín wa lọ.
Eriwo àjànàkú ṣubú kò lè dìde.
Eriwo àjànàkú ṣubú kò lè dìde o. Omi mà ti gbẹ lẹ́yìn ọmọkùnrin káì ó ṣe. Ẹyẹ tá ṣe bí ọ̀kẹ́ òkèdè sí ní gbọmọ. Òrìṣà tá ṣe bí òkun òkọ́mọ làgbẹ̀dẹ. Kí tiẹ̀ ló ń ṣekú tó ń pagbe láì tiẹ̀ dúró wò taró. Ikú pàlù kòkò tiẹ̀ dúró wò tóṣù. Ikú pa lékelèké táyé ṣe kò dúró wẹ̀ fún. Wòlíì mi bẹ́ẹ̀ délé ẹ̀kílé. Ohun oúnjẹ lájúlé ọ̀run ni ẹ máa bá wọn jẹ. Òtútù imú mi, òjòjò rẹ̀ mú mi Tèmítọ́pẹ́. Ìfẹ́ mo ní sí Joshua ìgà. Àfúnni mọ̀ wò bẹ̀. Bẹ́ẹ̀ délé ẹ̀kílé. A máa ma pàdé láyà olùgbàlà ó ìbá ọmọ. Àmọ́ ká ní kú gbowó ni o. Ó dá mi lójú bó ṣe pín ní o máa fi kún. TB Joshua ká ní kú gbaṣọ ní yéye. Ìtẹ̀lẹ̀ àpótí mi
Ìpè mi máa kó fún.
Báwo la ṣe dùn tó ká lórin ní kú fẹ́ gbọ́. Àtàyè ṣe mo bá dẹ́kọ́ yéyeye olórin. Ikú ò gbà kankan. Yeyeyeyeyeye ikú ò gbà kankan o.
Ó mú Tèmítọ́pẹ́ lọ ò Joshua. Ikú màmú TB Joshua lọ ara wa.
Kòwé ẹ̀kọ́ ké kòwé yóò á alóore.
Kùtùkùtù tí mo jí ni mo pariwo ẹ̀. Pẹ́kú ti pa pé kò tẹ̀ dúró wò tàró ó ṣe.